Bá a ṣe jí làárọ̀ yìí, Russia ń ṣe ló mú pàṣán ló bẹ̀rẹ̀ sí ní là mọ́ Ukraine lórí. Tẹ́ bá rántí nínú àwọn ìròyìn tó lọ pé Ukraine náà, òun náà ń ṣe ló mú àwọn ọfà àdó olóró bíi 500, 500 missiles, ọfà àdó olóró kọ́, drones àti missiles méjèèjì pọ̀ ni ló send ẹ̀, ó ń ṣe ló lọ jù sí ibi tí ní olú ìlú ilẹ̀ Russia èyí tó ń jẹ́ Moscow. Bí ó ṣe jù síbẹ̀, bó ṣe jù síbẹ̀, kò wá ń ṣe pé ibi ilé ìgbáradì àwọn ọmọ ogun, ìyẹn military base, kò ń ṣe pé ibẹ̀ ni ó lọ jù sí o, kò ń ṣe pé bẹ́ẹ̀ ló lọ jù sí. Ibi táwọn ọmọ aráàlú ń gbé, ibẹ̀ ni ó lọ jù sí. Ìyẹn èyí tá a mú wá kọjá. Àmọ́ eléyìí sìn, ilẹ̀ Ukraine náà ó ti wá, ilẹ̀ Russia ó ti dá padà o. Èyí tóun lọ jù sí Moscow ńjọ́ náà, Russia níṣe ló ju bí 1,100, èyí tó ń jẹ́ 900 missiles àti drones. Bó ṣe mú gbogbo ẹ̀ ló fi ránṣẹ́ sí ilẹ̀ Ukraine. Kò wá ń ṣe àwọn ọmọ ogun nìkan ló kú ní àkọlù náà ṣẹlẹ̀ sí. Ó ṣẹlẹ̀ sí àwọn tó jára ìlú náà, léyìí tó jẹ́ pé àwọn ará ìlú tí wọ́n farapa àbí tí wọ́n gbẹ̀mí mì wọ́n pọ̀. Àwọn tó jẹ́ ẹni tí ọ̀rọ̀ kàn àtàwọn ìjọba àtàwọn ará ìlú, àwọn tó ń jẹ́ officials, wọ́n ń fojú wo iye nǹkan tí ó bàjẹ́ àti nǹkan tó dàrú náà. Eléyìí ni wọ́n wá ń bí àwọn èèyàn wá ń gbé ìgbà tó ń gbé sínú ìròyìn pé ilẹ̀ Russia ṣe lè ṣe ohun tó tó báyìí. Ó wá mú bíi ọkọ̀ òfurufú aláìláwakọ̀ èyí tí à ń pè ní drones bíi 900 pieces, ó wá fi ránṣẹ́ sí Kiev. Níbi kò dẹ́ ń ṣe ọ̀dọ̀ àwọn ọmọ ológun nìkan ló fi ránṣẹ́ sí, ó fi ránṣẹ́ sí ibi tí àwọn aráàlú náà wà àti ilé gbígbé àtòtẹ́ẹ̀lì. Ó ní pé gbogbo bẹ̀ ni àwọn ọmọ ológun sá pamọ́ sí. Ìgbà táwọn èèyàn wá ń dá lẹ́bi pé ohun tó ṣe ṣó burú bẹ́ẹ̀ ni, ó ní kí lòun ṣe tó burú? Ṣèbí gbogbo NATO ló ń bòun jà, ìlú mélòó ló ń bòun jà àti Amẹ́ríkà. Ẹ bẹ̀rẹ̀ sí ní kó owó àti kó ogun ẹ̀ ń kó fún Ukraine, ẹ bẹ̀rẹ̀ sí ní kó máa ba ìlú òun jẹ́. Òun ò fẹ́ fi gbogbo ara jà tán. Ó ní kí lòun tí ì ṣe? Ẹ̀yin alábòsí ni ẹ̀yin NATO yìí àti ilẹ̀ Amẹ́ríkà. Ohun tó wá ń ṣàlàyé ni pé ó ní ṣe rí ohun tí àwọn Israeli tí wọ́n ṣe ní Palestine, tó ń ṣe fáwọn Palestinians, bọ́n ṣe ń pa ọmọdé, tí wọ́n ń pa àgbàlagbà, tó ń bẹ̀rẹ̀ sí ní ju ọfà àdó olóró àtàwọn oríṣiríṣi nǹkan ìjà lu àwọn aráàlú ń bẹ̀, tó ń sọ àwọn ọmọ ọlọ́mọdé arọ tí wọ́n pa wọ́n pakúpa. Ó wá ní ẹ ò sọ̀rọ̀ o, gbogbo yín ò sọ̀rọ̀ o, ẹ fún wọn ní sanction. Tó bá ṣe pé ilẹ̀ Russia ló ṣe adúrú nǹkan tó tó báyìí ni, gbogbo yín bóyá ìlú Russia báyìí lẹ̀ bá wà tẹ́ ẹ̀ máa jagun. Ó ní òṣùwọ̀n tẹ́ fi wọ́n títí ilẹ̀ Israeli tó ń ṣe ìpààyàn ní ó ń pa àwọn èèyàn ní ìpa ìfọ́náfọ́nṣu, ìpa ìkà, òṣùwọ̀n tẹ́ fi ń wọn ẹ̀ṣẹ̀ ó yàtọ̀ sí òṣùwọ̀n tẹ́ fi ń wọn títí òun àti Ukraine, léyìí tó jẹ́ pé Ukraine gangan ló gbéjà wá káwọn mọ́. Àlàyé tí ìyẹn Putin tó jẹ́ ààrẹ ilẹ̀ Russia, àlàyé tó ṣe nìyẹn. Ká má fọ̀rọ̀ gùn, ilẹ̀ Russia wọ́n ṣe àkọlù èyí tó ní agbára gan sí ilẹ̀ Ukraine, ìyẹn ní Kiev, ìyẹn ní àná òde òní mọ́jú èní. Ẹ máa bá a ká lọ, Ọlọ́run bá a dáwọ́ ogun kó. Ẹ má gbàgbé láti share, kẹ share, kẹ bá a follow, kẹ dẹ̀ like. Ẹ ṣé gan.